Kudos to you all my fans. Nílẹ̀ yìí àti lókè òkun. Ìfẹ́ tẹ́ ń fẹ́ wá kò ní di ìbàjẹ́ o. Ọ̀nà gbàrí ṣe yín kò ní dí. Tá a bá ti dúpẹ́ fọlọ́run tán o, ó yẹ ká dúpẹ́ fáwọn ẹni bí ẹni. Àwọn èèyàn bí èèyàn tó ń dúró tì wá o. Àwọn láfẹ̀yìntì tán sọ́pà òníwó. Bọ́lọ́run bá bẹ́ táyé sì ń jáyé. Tí yín náà ní bàjẹ́, ẹ ṣàkàn máa ṣá mi. Ọ̀nà gbàrí ṣe yín kò ní dí. Ee, asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Ee, mo mà tún délé ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo ẹbí mi. Mo mà dé o, èmi ọmọ yín náà ni o. Ẹ jọ̀ọ́ o, mo wá bẹ̀bẹ̀ ni o, mo bẹ̀ yín ni, ẹ̀yin fans mi o. Ẹ dìbò fún mi o, ó tún ti délẹ̀ o, ẹ jọ̀ọ́ o. Ẹ bá mi vote Yomafa Award, Yomafa Global Award, Yomafa Global Award ló délẹ̀ yìí o. Best Islamic Singer, olórin tó perégedé jùlọ. Ẹ jọ̀ọ́, ẹ vote fún mi o. Ẹ máa vote lórí www.yomafaglobal.com. Ẹ jọ̀ọ́ o, ọlá yín là ń jẹ o, tí ó bá sẹ́yìn kò sáwà o. Ẹ vote fọmọ yín o. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà tọmọtọmọ o. Love you all. Mwah.